Kí gbogbo àwọn ọmọ Yorùbá ní tilé toko, mo kí wa wípé a kú dédé àsìkò yìí o. Ẹ̀yin ọmọ aládé, Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Fídíò kan ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ wo mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí. Nǹkan tẹ́ bá wá rí nínú fídíò yẹn náà, mo fẹ́ kẹ́ ẹ fi sí abẹ́ comment section. Ẹ wo fídíò yìí.
Ó máa ń bínú báyìí, máa wá fà á mọ́ra, máa máa kì í, á máa rẹ́rìn-ín, á máa smile. Oríkì ṣe pàtàkì. Ara bíran ṣe ń parun nìyẹn nígbà téèyàn ò bá mọ oríkì ẹ̀. Ó dẹ̀ ṣe pàtàkì kí a mọ oríkì wa, ká mọ orúkọ ìdílé tá a ti jáde wá. Ẹlòmíì ò mọ orúkọ ìdílé wọn, ẹlòmíì kò mọ orúkọ agboolé wọn. Bíran ṣe ń parun nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àjòjì náà ti take over àwọn agboolé yẹn, wọ́n ti ń change orúkọ àwọn agboolé sórúkọ míì. Bíran ṣe ń parun nìyẹn. Nígbà tí àwọn àjòjì bá dé, tí wọ́n bá change orúkọ àwọn agboolé tó ti wà ń bẹ̀, àbí bí wọ́n bá bí ọmọ kan nínú ilé tó lóun ò jórúkọ ìdílé yẹn mọ́, tó wá ń jẹ́ orúkọ ara ẹ̀ tàbí orúkọ tó tí bàbá ẹ̀ ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní surname, ọ̀tọ̀ ní báwo mo ṣe ẹ prénom, French ní prénom, first name, ẹ má bínú. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Surname, orúkọ ìdílé yẹn gangan gangan, ọ̀pọ̀lọpọ̀ ò jẹ mọ́. Wọ́n ti change sí orúkọ míì, wọ́n lè ti yọ kúò. For example sí àwọn kan tó gba ìsìn àjòjì, àwọn orúkọ tó yẹ pé Ògún ṣe kinní kan, Ògún náìkè, Ògún ṣakin, Ògún ṣe kinní kan, wọ́n ti yọ Ògún kúò, wọ́n ti fi Olúwa sí. Bí ìran ṣe ń parẹ́ nìyẹn, because wọn ò lè mọ ibi tí ìdílé yẹn ti wá mọ́. And àwọn orúkọ yẹn, ìdánimọ̀ ló jẹ́. Kí ìran mi ò ní parun. Báwo ni ìran mi ò ṣe ní parun? Àfi kí n ṣàwárí ẹ̀, kí n ṣàwárí orúkọ ìdílé wa, orúkọ bàbá, orúkọ ìyá, oríkì ìdílé ìyá, oríkì ìdílé bàbá. Àfi kí n ṣàwárí orúkọ agboolé ìyá, orúkọ agboolé bàbá. Ìran mi ò ní parun. Báwo ni ìran mi ò ṣe ní parun? Nígbà tí mo bá mójútó ilẹ̀ káàárọ̀ oòjíire, ara ìran wa ni. Bẹ́ẹ̀ ìran wa ò ní parun. Ìran mi ò ní parun nígbà tá a bá mójútó àṣà wa. Kí ni àwọn àṣà wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire? Àṣà wa òun ni ká bẹ̀rẹ̀ sí ní gbéga. Àṣà wa òun ni ká bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni o, ká bẹ̀rẹ̀ sí ní pọ́nlé, ká yé gbé àṣà aláṣà sórí. Ìran mi ò ní parun látara orúkọ nìran ń parun. Bẹ́ẹ̀ ni, orúkọ tí àwọn ènìyàn ń jẹ́, ó ń jẹ́ kí ìran wọn parun. Ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ́ orúkọ Àràbù, ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ́ orúkọ Gíríìkì àbórúkọ Júù, tó yẹ pé òun náà tẹ̀lé tẹ̀mọ́ra wọn lórí. Ẹni tó bá ń jẹ́ òkè nísìn Abdulaziz Abdulrahman, kí lorúkọ agboolé wọn? Ìdílé wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò sí ìdílé tó ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire. Orúkọ ẹ̀, wọ́n ní orúkọ ẹ̀sìn, but kò kí ń ṣe orúkọ ẹ̀sìn, orúkọ àwọn ìlú onílùú ni, nítorí pé ẹ̀sìn ò lórúkọ kankan. Ẹlòmíín sìn, tó bá bẹ̀rẹ̀ pé kí lorúkọ ẹ̀, á ní Paul Peter, surname Peter, orúkọ Paul. Orúkọ ìdílé wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn kan wà, orúkọ tó bá ti pe orúkọ kan, ẹ ti máa mọ̀ pé ah, àwọn eléyìí, àwọn Ṣónáìkè, Ṣónáriwo, ah, àwọn eléyìí Abẹ́òkúta náà ti wá. Tá bá ti gbọ́ àwọn orúkọ báyìí, ah, Ìjẹ̀bú náà ti wá. Tá bá ti gbọ́ àwọn orúkọ báyìí, Èkìtì náà ti wá. Nítorí wípé kí ni? Ìran ni wọ́n. Ìran mi ò ní parun, kí ìran mi má bàa parun. Gbogbo àwọn nǹkan yẹn ló yẹ ká mójútó. Ìran mi ò ní parun, kí ìran wa má bàa parun. Àwọn àjòjì gòdògbò tí wọ́n wá ń da omi tó tòrò ilẹ̀ káàárọ̀ oòjíire láàmú, ẹ jẹ́ ká ṣe kí ni? Ká mọ bá ṣe máa lé wọn jáde kí àlàáfíà lè jọba. Ilẹ̀ káàárọ̀ oòjíire, mo máa ń sọ fún wa, màá ní ilẹ̀ òrìṣà ni, ilẹ̀ Ifá ni. Odù Ifá kọ̀ọ̀kan ló tẹ ìlú kọ̀ọ̀kan dó. Ẹ jẹ́ ká mójútó. Gbogbo ẹ̀ náà ti gbé fáwọn àjòjì. Oríṣiríṣi nǹkan ẹ̀gbin náà ń ṣe níbẹ̀. Èèwọ̀ wà nílùú, èèwọ̀ wà nídìílé. Ìran mi ò ní parun. Báwo ni ìran mi ò ṣe ní parun nígbà tí mi ò bá jẹ́ èèwọ̀, nígbà tí mi ò bá ṣe kíni, tí mi ò bá ṣohun èèwọ̀ sórí ilẹ̀? Ìran mi ò ní parun. Àwọn nǹkan wo la máa ṣe tí ìran wa ò fi ní parun? Àmójútó ló pọ̀ jù tí ìran wa ò fi ní parun. Ká ja ìjàngbara kí orílẹ̀-èdè wa kó dá dúró, ìran wa ò ní parun. Ká ja ìjàngbara àwọn àjòjì Tí wọ́n kún orí ilẹ̀ wa, tí wọ́n ń ṣe bó ṣe wù wọ́n níbẹ̀, kán fi ara wọn sí àyè wọn. Wọ́n ní ká fi kí ẹrú mọra ẹ̀ lẹ́rú, kọ́mọ mọra ẹ̀ lọ́mọ, kò ní jẹ́ kí ìran kó lè parun, nítorí wípé kí ni? Ìran máa ń parun. Ìran mi ò ní parun o, gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire. Ìran mi ò ní parun o nídìílé wa, ìran wa ò ní parun. Àmọ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbégbèsè láti wákàtí lọ.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.